Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ǹjẹ́ ká máa kí n pé ẹ tó káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa ní tilé toko, wípé ẹ tó káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì alálùbáríkà, ìkànnì tó jẹ́ wípé information, entertainment àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó jẹ́ mọ́ ìròyìn òun la wà fún, láti jẹ́ pé ká jẹ́ kẹ́ ẹ mọ bí gbogbo ẹ̀ bí ó bá ṣe ń lọ lọ́tùn lósì, ká jẹ́ kẹ́ ẹ rí gbọ́ bí ó bá ṣe ń ṣẹlẹ̀. Quadri Hamzat òun ló kọ mí o. Mo dúpẹ́, mo dúpẹ́, àtúndúpẹ́ pẹ́ òkun now. Ẹ̀yin yẹn wá, wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ò pẹ́ṣẹ́. Ọ̀nà mẹ́ta òun níbi tí mo máa yà sí lórí ètò yìí. Alákọ̀ọ́kọ́ ni wípé lórí wàhálà tí ó ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, tí wọ́n sọ pé auxiliary àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń jà lélẹ̀, tí wọ́n sọ pé àwọn ọlọ́pàá wọ́n lọ sílé auxiliary, tí wọ́n sọ pé wọ́n lọ kó ìbọn, wọ́n bá ìbọn rẹpẹtẹ ń bẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n kó gbogbo àwọn ọmọọṣẹ́ auxiliary, wọ́n ná gbogbo wàhálà yẹn pọ̀ débi pé kódà ó lágbára. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn sójà àtàwọn civil defence, ọ̀pọ̀lọpọ̀ àwọn security agencies tí ó wà nìbàdàn, wọ́n ní wọ́n ṣe meeting. Ṣé wá rí nínú meeting tí wọ́n ṣe, ibẹ̀ náà ti sọ pé lédè kan wọ́n náà ti declare auxiliary wanted. Wọ́n lọ auxiliary, wọ́n ní kò lè receive call mọ́, wọ́n ní kò gbọ́dọ̀ yọjú síta mọ́ ibikíbi tó bá wà, wọ́n ti declare wanted. Láàrin ọ̀gá àtọmọṣẹ́, wàhálà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èlò ń béèrè pé ṣé bí auxiliary àti Ṣèyí Mákindé, ṣe bí wọ́n jọ wà náà ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé lóòótọ́ wọ́n jọ wà ní. Wọ́n ní ṣe bí auxiliary àti gómìnà Ṣèyí Mákindé, ṣé bí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ náà ni ní 2019? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ náà ni. Kí ló wá dé? Kí ló fàjà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, a rí gbọ́ wípé wọ́n ti fi ọ̀rọ̀ wá auxiliary lẹ́nu wò. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ bi auxiliary léèrè pé tó wọ́n ṣe ìpàdé gbogbo ẹ̀yìn ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí oríṣiríṣi àwọn alága àtàwọn èèyàn tó ti pẹ́ nu iṣẹ́ yẹn tí wọ́n wà, kí ló dé tí a rí yín bẹ̀? Auxiliary sọ̀rọ̀ reason tí ò fi sí ń bẹ̀. Ó tún sọ̀rọ̀ reason tó fi yẹ kó wà ń bẹ̀. Wọ́n tún wá bi léèrè pé tó bá wá rí bẹ́ẹ̀ o, kí ló wá fà á gan-an tí ó fi jẹ́ wípé gbogbo wàhálà tó ń lọ lọ́tún lọ́sì, kí ni igun tẹ́ wá kọ sí ọ̀rọ̀ náà báyìí níwọ̀n bàgbà tí wọ́n ti declare yín wanted? Auxiliary wá tẹnubọ̀rọ̀. Ọ̀rọ̀ tó tẹnubọ̀ ó pọ̀ díẹ̀. Tí n bá ló pọ̀ pọ̀, tí n bá dẹ̀ ní kò pọ̀ kò pọ̀ náà nìyẹn, nítorí pé n tó pọ̀ lójú ẹlòmíì ó lè má pọ̀ lójú ẹlòmíì. Auxiliary sọ̀rọ̀ o, ó tẹnubọ̀rọ̀, ó dẹ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àmọ́ kó tó di pé máa play voice ẹ̀, wọ́n ṣẹ̀ fọ̀rọ̀ yẹn wà lẹ́nu wò bóyá ní kò pẹ́ kò pẹ́ kò pẹ́ yìí gangan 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 bí wọ́n ṣe ní wọ́n ti declare wanted. Auxiliary dẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ yẹn òun ni máa play fún yín. Ṣùgbọ́n kí n tó play, ẹ jẹ́ àfẹsẹ̀ kan délé iṣẹ́ OEA Herbs. Ṣe rí iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun nìkan tí àwọn ń rí sí lọ́dọ̀ tiwọn. Iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé wọn kì í fẹ́ kéèyàn ṣàìsàn. Ìwọ tó bá ṣàkíyèsí pé nínú ara ẹ̀ nǹkan kan wà ń bẹ̀ tó dàbí àìsàn eléyìí tó ń dà ẹ́ láàmú, ó lè jẹ́ àrùn bóyá nínú egungun àbí lójú àbí níbikíbi ní ara ẹ̀, ẹ má dára yín láàmú, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbògi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, gbogbo àwọn egbògi tó bá ti ń jáde ńbẹ̀, ẹ lọ́ máa rà.
Ẹ rí i pé àìsàn káìsàn tàbí àrùn tẹ́ ẹ bá lò fún, ọwọ́ kan ni yóò kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, òun ni ti ọṣẹ kan tó pè ní ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣé rí ọṣẹ Túdè tá à ń sọ yìí? Ó jẹ́ ọṣẹ kan tó jẹ́ pé àlùbáríkà inú ẹ̀, agbára Ọlọ́run ó ti wọnú ẹ̀. Ọṣẹ ìṣẹ̀ǹbáyé òun lọ́ṣẹ yìí. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn ni wọ́n sọ pé àwọn dídì jogún ọṣẹ yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan. Ìwọ tó bá wá ní anything tó dàbí spiritual problem tó wà lára ẹ̀ tó fẹ́ yanjú tí ò dẹ̀ tí kúrò, ẹ́ gbìyànjú kó o béèrè fún ọṣẹ Túdè. Tó bá ti fọṣẹ Túdè yẹn wẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run tó wà nínú ẹ̀, gbogbo tó bá jẹ́ mọ́ bí ìdè àbí ìdíwọ́, gbogbo nǹkan tó ń fẹ́ tàbí tó ń dùn ẹ́ lọ́kàn, ó bá ti fi wẹ̀ báyìí, gbogbo ìṣòro yẹn á dẹ̀ kúrò ńbẹ̀ pẹ̀lú yọ̀ǹda àṣẹ Ọlọ́run tó wà nínú ẹ̀ ni o, torí pé ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan, ṣùgbọ́n agbára Ọlọ́run náà ló wà nínú ẹ̀. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó kí wọ́n á fún yín ní phone number. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin yẹn wá, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ bi wọ́n léèrè. Tẹ́ bá ti wá bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, ẹ tún mọ́ gbàgbé èyí tó bá tó jẹ mọ́ àìsàn tó bá tún ṣe yín, ẹ tún bi wọ́n léèrè pé oògùn wo lẹ lè lò sí. Fóònù nọ́mbà wọn rèé: +34. Spain ni wọ́n ní ọ́fíìsì kan sí, wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì kejì sí UK, àmọ́ head office wọn gangan, Ìjẹ̀bú Òde náà ti ń kó gbogbo àwọn oògùn yẹn wọlé sí òkè òkun. Ṣùgbọ́n branches méjèèjì tí wọ́n ní, ìkan wà ní Spain, ìkan wà ní UK. Ibẹ̀ gangan lọ̀gá tó nílé iṣẹ́ wà, but head office wọn gangan òun ló wà ní Ìjẹ̀bú Òde. Now, ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n. Nọ́mbà yẹn lè fi lè get wọn níbikíbi: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ wá já tẹ̀wájú lórí ètò tá a gbé wa. Mo ní pé mo fẹ́ play voice náà fún yín kẹ́ ẹ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa dáadáa. Láìpẹ́ láìpẹ́, ní kòpẹ́kòpẹ́ yìí tí wọ́n fi ọ̀rọ̀ wá Auxiliary lẹ́nu wò, Auxiliary sọ̀rọ̀. Ó ní wíwá tí wọ́n wá òun kiri, ó ní nǹkan tó ya òun lẹ́nu. Ó ní dídeclare tí wọ́n ní wọ́n declare òun wanted, ó ní nǹkan tó ń jọ òun lójú. Ó nítorí òun ti faramọ́ gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tí ìjọba bá sọ, òun dẹ̀ ti faramọ́ gbogbo ohunkóhun tí ìjọba lè sọ pé àwọn fẹ́. Ní tíjọba bá ṣe, Auxiliary ni náà ni àwọn náà ṣe. Wọ́n ní ṣùgbọ́n bá ṣe wá declare wanted sí pé yẹn lójú àwọn lójú. Ẹ jẹ́ ká wá ṣe báyìí kó wọ́n bá dàbí pé Quadri Hamzat òun ló ń sọ̀rọ̀ yẹn, òun ló ń lọ síwájú, òun ló ń lọ sẹ́yìn. Ẹ jẹ́ ká jọ fi etí, ká jọ fi gbọ́rọ̀ yẹn, ká jọ gbọ́ nǹkan tí Auxiliary sọ.
Àwa nìyẹn o.
Ọmọ ọlọ́jọ́ bí o.
Ẹ kú ojúmọ́ o.
Ọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o.
Ọ̀pọ̀ ọdún láyé o.
Alhaji Mukaila Auxiliary, you are live on my show this morning.
Olúwa tó mọ̀ sí o.
Ẹ kú ojúmọ́.
Yes. Yẹ́rọ sà, ẹ pẹ̀lẹ́ sà. A kú ọjọ́ bí o.
Àwa nìyẹn o.
Ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ẹ̀ láyé o.
Àmín o, Bariwanu.
Olúwa dọ́mọ sí o.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ onímọ́tò níjọba ń ṣe nígboro àṣejọ Thursday àti ẹ̀rí yín ń bẹ̀. Àwọn ọlọ́pàá náà sọ pé wọ́n ti declare yín wanted. Kí ni ọ̀rọ̀ ìhà yín lórí ọ̀rọ̀ onímọ́tò àti ọ̀rọ̀ PMS láàárọ̀ yìí?
Ṣe rí, ìgúnnu ló ní tápà. Tápà ló ní ìgúnnu. Sódì ṣe rí, iṣẹ́ ọkọ̀ níṣẹ́ tí mo kọ́. Mi ì kọ́ṣẹ́ kankan ní láti ìgbà mo ti kúrò ní school ní primary six 1974.
Iṣẹ́ ọkọ̀ ni mo kọ́, mi mọ́ṣẹ́ mi. Ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ wa ní ìsìn ó ti dàpọ̀ mọ́ tó lóṣèlú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ adádúró ní body ni wá ní in union bẹ́ẹ̀. Nígbà tó ti di pé union bákan bákan, wọ́n máa ń sábà tẹ̀lé olóṣèlú eléyìí, jàǹdùkú nǹkan kan ló ń kálukú wọ́n máa ṣe, làwọn olóṣèlú sì tẹ́wọ́ gbà fine. Ṣe nígbà tó wá di ayé gọ́vnà Akálà tí àwọn Ajímọ̀bí tó ń bá fà, Akálà ló kọ́kọ́ gbé PMS jáde tá a lò for good either 3 or 2 months kó tó di pé wọ́n búra fún Ajímọ̀bí ńgbà yẹn tá a ṣe a dìbò jàre. Ńgbà tá a dìbò tí wọ́n búra fún Ajímọ̀bí, Tákàlà kó lórí PMS parí ńgbà yẹn, National Union padà wá síta. But for now, nígbà tí wọ́n tún rí i pé ṣẹ́rí tó dẹ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ṣẹ́ wa ni pé ẹni tó bá bá gọ́vnà ṣiṣẹ́ tí gọ́vnà yẹn fi wọlé, òun ni wọ́n fi jẹ́ state chairman, tó ti wà nú ọ̀rọ̀ wa látàrí àwọn àlàyé Tokyo, àwọn àlàyé tàwa, àwọn bàbá Ọ̀jẹ̀wùmí. Fine. Ṣẹ́rí PMS tí mo jẹ́ tó yẹ pé National Union, àwọn ìjì ògbè nǹkan kan wọn ságídí ni, àwọn ìjì ògbè bàbá Bọ́lá, àwọn Alex wọn ságídí pé wọ́n fẹ́ wọn ṣe jàǹdùkú ń ta. Governor Ṣèyí Mákindé wọn ní gbé PMS jáde. Ẹ rí i pé ọ̀gá ti wọlé after 8 months 9 days la tó wọlé, làwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọ wọn ti búra fọ́gà ló yẹ ká máa lọ gáràjì bẹ́ẹ̀ ti nítorí violent, to avoid violent, so ni ọ̀gá ò fi jẹ́ kí ẹni gbọ́dọ̀ wọlé. Wọ́n ń tó, wọ́n fi gun tòlótò, wọ́n ń pè wá pọ̀, wọ́n ń pè wá pọ̀. Nígbà wọn rí i pé àwọn people yìí wọ́n fẹ́ lagídí, wọn ò fẹ́ gbọ́, wọn ó dà lóru ni wọn ọ̀gá fi gbé PMS jáde. Àdẹ̀gbà bẹ́ẹ̀, à ń ṣe lọ, à ń ṣe lọ, à ń ṣe lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣe àtúnṣe àṣe ọdún 4 kọjá ń sìn, ọdún 4 míì fẹ́ bẹ̀rẹ̀ tá a jọ ṣe campaign, àjọṣe wàhálà, àjọṣe gbogbo ẹ̀. Ìgbà tí katakata tí wọ́n wá ní ìyẹn Ọ̀túnba Ṣẹ̀yẹ tó ní ó pè mí, ó ní àwọn APC tí wọ́n wà ń ta nǹkan kan àtàwọn unions nǹkan kan tó ti lọ bí 10, 15, 12 years ago pé wọ́n wọlé, pé so gbogbo wa jọ dàpọ̀, pé àwọn deputy mi wọ́n máa step down fún wọn, àwọn máa mú deputy kú, àwọn máa mú treasurer kú. Mo ní kò lè possible, nítorí pé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí àjọ jẹ jẹ ní ọba fẹ́ padà sí ààyè rẹ̀, wọ́n máa ń lọ tó bẹ́ẹ̀ tá a bá bá number 10 wọ́n bá bá lórí ìsọ̀.
Ẹ tètè sọ̀rọ̀ ní, ẹ tètè sọ̀rọ̀ ní. So ìjọba ti gbé gbèsè níjọ́ Thursday báyìí. Kí ni àtẹ̀kọ́ sí?
Ẹ máa gbọ́.
Kí ni àtẹ̀kọ́ sí?
Ìgbésẹ̀ tí wọ́n gbé iná, mo sọ pé ìtọ́ lọ́yọ̀ọ́ bàbá ọmọ lọ́lọ́mọ, èmi ò against ntọ́gà ṣe so ti mi ò go against ntọ́gà ṣe bẹ́ẹ̀ tí wanted tí wọ́n ń fi kàn mí kì í ṣe tèmi, torí pé mi ò jà, mi ò ṣe nǹkan kan. Gbogbo àwọn ọlọ́pàá tó ń lọ kó mọ́ jọun ẹjọ́ jagunjagun ìṣẹ́gbẹ́ ọlọ́dẹ sẹ́mi tí n bá ti ànírú ìbọn tó bá nu ilé èyí wà á kó sínú ilé mi tí mò ń gbé. Am I a fool?
So kí ni ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oníṣẹ́ onímọ́tò báyìí ẹ torí àsìkò ìjọba àsìkò?
Ọ̀rọ̀ ṣe mọ́tò ntọ́gà ntí Governor Ṣèyí Mákindé bá ti ṣe ni mo ṣe. Èmi ò mi ò lè bájọba jà, mi ò lè bájọba fa wàhálà. Ntí Governor Ṣèyí Mákindé tán bá ti fẹ́ ni mo fẹ́. Bí wọ́n ní mo ìwà ńbẹ̀ déédéé, wọ́n tún ní mo tún wà ńbẹ̀ déédéé, but I'm still PDP to the core. Láíláí, èyí ò lè ní pé kí n sọ pé mo jọ, torí olóore mi ni Ṣèyí Mákindé, ó ṣe dáadáa fún mi. Ṣèyí Ọ̀túnba náà dẹ̀ rí, olóore mi ni.
So ohun tá ẹ̀ sọ lẹ́yìn láàárọ̀ ni pé kò sí wàhálà mọ́, ohun tí ìjọba bá fẹ́.
Wàhálà, Ọlọ́run ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ o.
Ohun tí gómìnà bá fẹ́ lẹ́ẹ̀bà gómìnà fẹ́.
Ilé màá bá fẹ́ o, màá bá fẹ́. Mi ò lọ, mi ò ṣe kí n torí pé iṣẹ́ yìí náà ẹwà àwọn tó jọ̀gá wa. Èmi ò bẹ́ lọ́n kémi ò ṣiṣẹ́ ìdọ́jú arúgbó ń tèmi tí màá fi ìtayà tí màá fi jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn. Tó ti tọ́gà bá ti fẹ́ lèmi ọba fẹ́, èmi ò lè bájọba jà ń tèmi o.
So ẹ ń fi àsìkò yìí ẹ dá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí pé àwọn ẹ̀yin àti àwọn ẹgbẹ́ yín kò sí lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí ìjọba ti gbé nísìn, kò sí ọ̀rọ̀ ìjà, kò sọ̀rọ̀ jàǹdùkú.
Ẹ ń bá jà, ìjọba mú ni.
Nígbà tẹ́mi ò sọ pé wọ́n lọ jà, èmi olórí wọn, mo sọ fún wọn pé ní tí ọ̀gá bá ti ṣe, excellency, ní tó bá ti ṣe lèmi ò fara mọ́. Ìtọ̀sí ni mo sọ fún mi pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ bàbá ọmọ lọ́lọ́mọ ìbọn ló dẹ̀ mẹ́tu wá mọjà ọ̀gá yìí ló fi mí sọ̀gá ọlọ́kọ̀. So tí wọ́n bá ti ní òun tó ń fẹ́ mi, òun tó fẹ́, alhamdulillahi. So mi ò lè já o, mi ò báyàn já o. Ìwọ̀nba tí mo rí kọ́lọ́n fà lùbáríkà sí.
Ẹ ṣé gan ni.
Kí n dẹ̀ fẹ́ mi kókó.
Ẹ̀yin yẹn wa, ẹ rí i pé wọ́n ní ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́, ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́. Wọ́n lẹ́yìn tó gbé yẹn létí bú ẹkún. Ṣùgbọ́n ìbéèrè táwa fẹ́ béèrè ni pé ṣé lẹ́yìn ìgbà tí auxiliary ti wá sober, tí wọ́n dẹ̀ sọ pé ntí gómìnà Ṣèyí Mákindé bá ti fẹ́ pé òun náà làwọn fẹ́, ǹjẹ́ a lè sọ pé ìdáríjì ó máa wà fún auxiliary bí? Ǹjẹ́ a lè sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ máa sọ pé kán yọ wanted kúrò nínú orúkọ auxiliary? Ìyẹn nìkan eléyìí tó jẹ́ pé a máa bèèrè wa léèrè ní báyìí, tó jẹ́ pé auxiliary ti sọ pé òun ò fún ẹnikẹ́ni láṣẹ láti lọ jà o. Ọmọkọ́mọ tó bá dẹ̀jà tí wọ́n bá ti gbà mú, auxiliary ti jẹ́ ká mọ̀ wípé onítọ̀hún wà on his or her own ni, bí kò sí nǹkan tó kàn, torí pé òun tó ń jọ lórí wọn sọ pé ká lọ jà. Ṣùgbọ́n béèrè tá à ń bèèrè wa, ẹ̀yin èèyàn, ẹ fi sọ́dà comment section: ǹjẹ́ auxiliary bó ṣe ti wá sọ pé ntọ́gà bá ti fẹ́, ó ní bí ẹ lóun wà ń bẹ̀ déédéé, bọ́n bá dẹ̀ sọ pé òun ò sí ń bẹ̀ náà, ó ní déédéé. Kódà ó parí ọ̀nà yẹn sọ́wọ́ ọ̀sàlẹ̀ débi pé ìwọ̀nba tí àwọn ti rí láàrin ọdún 4, ìwọ̀nba nǹkan tán ti kó jọ, wọ́n ní kó lọ jẹ́ ká fa àlùbáríkà lò, káwọn fi àlàáfíà ara lò tó. Ẹ̀yìn yẹn wà apábí láti dàdú fún ti abala àkọ́kọ́ ètò wa fún tọ̀tẹ̀ yìí. Ẹ ṣí gan ní gbogbo ẹ̀yin lólùfẹ́ wa lọ́tún lọ́sì. Ètò tó ti bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ nìyẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.